Dáwọ́lé, a dúpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run yóò parí. A dúpẹ́ fún ògo àti ohun ẹwà rẹ, èyí tí ó ṣẹlẹ̀ lónìí nínú ayé ẹnì kankan. A dúpẹ́ ìwọ Jésù yóò jẹ́wọ́ orúkọ rẹ. A dúpẹ́ ó sì fi agbára rẹ hàn, ayé ó sì rí, wọ́n sì dúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run. Jésù Olúwa gbọ́ ọpẹ́ wa. Bàbá Olúwa gbà yín wá. Gẹ́gẹ́ bí o ti ṣèlérí, Olúwa ṣe bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí o ti wí, Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa, gẹ́gẹ́ bí o ti sọ, Olúwa ṣe bẹ́ẹ̀. Nínú ayé àwọn èèyàn yìí, Olúwa ṣe bí o ti ń ṣe. Nínú ayé wa lónìí, Olúwa ṣe bó o ti ń ṣe. Sórúkọ rẹ di mímọ̀, ságbára rẹ di mímọ̀. Yẹ ká yìn ọ́ lógo. A ó sì máa gbé ọ ga. Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ọba Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tí ò fi wá sílẹ̀ fún ìgbà kan rí, ọba tó ń dúró tì wá, ọba tí ò jẹ́ kí ète òkùnkùn kó ṣe lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, alágbára gíga, abániṣe òde ọ̀run, abániṣe òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ìgbàlà ńlá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun o, Olúwa ṣeun o, Olúwa ṣeun o, Olúwa ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ fún ìyanu rẹ̀, dúpẹ́ fún ògo rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ẹwà rẹ̀, ọba ńlá, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Mo fẹ́ ká fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run yìí. Jésù aláàánú mi, Jésù ó mà ṣeun o, Jésù ó mà ṣeun o, Jésù ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó mà ṣe. Ọlọ́run ìyanu, ó mà ṣe o. Ó ṣe lórí ilé mi gbogbo, ó ṣe lórí ayé mi gbogbo, ó ṣe lórí àwọn ọmọ mi gbogbo. Mo fẹ́ kó fẹ̀mí ìmoore hàn. Gbogbo ènìyàn, ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó bá tó pa ọ́ mọ́ oṣù tó kẹ́yìn ní ọdún yìí rèé, ọba tí òjò sọnù, ọba tí òjò ń gbé ọ gbìn, ẹlẹ́rù yẹn, alágbára gíga, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, mo mọ̀ gbé ọ̀gá. Jésù ó mọ̀ ṣeun, Jésù ó mọ̀ ṣeun o. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́rù níyìn. Jésù aláàánú mi ò mọ̀ ṣe. Mo ní Jésù aláàánú mi ò mọ̀ ṣe. Ọba tó gbà mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ẹ máa ṣe. Mo ní Jésù aláàánú mi ò mọ̀ ṣe sá. Jésù aláàánú mi ò mọ̀ ṣe. Ọba tó gbà mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ò mọ̀ ṣe. Lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ilé, lórí ẹbí. Mo ní Jésù aláàánú mi ò mà ṣe. Mo ní Jésù aláàánú mi ò mà ṣe. Ọba tó gbà mí mọ́, tó dá mi sí o. Mo ní Jésù aláàánú mi ò mà ṣe. Ọlọ́run, mo dúpẹ́ ní gbogbo ọ̀nà fún ayé mi o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó pọ̀ nípa àti agbára, ẹlẹ́rù níyìn bàǹtìbàǹtì, Ọlọ́run tó pọ̀ tó ju gbogbo òrìṣà lọ. Mo ní Jésù aláàánú mi ò mà ṣe. Mo ní Jésù aláàánú mi ò mà ṣe. Ọba tó gbà mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ò Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mọ̀ ṣé o. Jésù dára o. Ọba yọ ló ṣe ẹgbẹ́ga. Bàbá Jésù dára o. Ọba yọ ló ṣe ẹgbẹ́ga. Mo ní Jésù dára o lórí ilé mi. Ọba yọ ló ṣe, mo ní ẹgbẹ́ga sá. Jésù dára o. Ọba yọ ló ń ṣe ẹgbẹ́ga. Mo ní Jésù dára o lórí ẹbí. Ọba yọ ló ń ṣe ẹgbẹ́ga. Jésù dára o, ó yẹ. Ọba yọ ló ń ṣe ẹgbẹ́ga. Mo ní Jésù dára o sí mi. Ọba yọ ló ń ṣe, ó ní ẹgbẹ́ga sá. Jésù dára o, ó ṣé bàbá. Ọba yọ ló ń ṣe ẹgbẹ́ga. Mo ní Jésù dára sí mi o, oh yes. Ọba yọ ló ń ṣe. Bàbá mímọ́ o, Jésù dára o lórí ilé mi. Ọba yọ ló ṣe ẹgbẹ́ga. Mo ní Jésù dára o, kábíyèsí sá. Ọba yọ ló ń ṣe ẹgbẹ́. Bàbá Jésù dára o, kábíyèsí ọba yọ ló ń ṣe.
Kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó fi gbogbo ògo fún Ọlọ́run Olódùmarè. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó dá ọ sí. Ọba tó dúró tì ọ́. Ọba tí ò jẹ́ kípa Sátánì kó borí ayé rẹ̀. Ọba tí ò jẹ́ kí ẹni tí ń wọ́ kó rí ọ. Ọba tí ò jẹ́ tẹ́ni tí ń lé ọ tí ò jẹ́ ó bọ́ ọ. Ẹ ẹ ó ní pé Ọlọ́run wà nípa tiwa. Tí ò bá ṣe kó wà nípa tiwa, kí là bá máa wí? Ó máa wà nípa tiẹ̀ ni. O sùn, o ò tiẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀. Ai màkàlì bàṣáyà. Ọlọ́run, mo gbé ọ̀gá lónìí o. Jésù Olúwa, mo gbé ọ̀gá. Ọ̀pọ̀lọpọ̀ orí bẹ́ẹ̀dì ló rò pé ó wà. Ṣùgbọ́n ààbò Jésù ó dájú lórí ayé rẹ. Yàtà yàdà òrà síta yà. Ọba tí ò jẹ́ kí ọfà ojú oorun kó bọ̀ ọ́. Àtàwọ̀ pratiti lìkàtà làpàkàtàdà, gbogbo ìdà tí Sátánì gbé sókè láti na ayé rẹ, ọba tí òjò bà ọ́. Ayi màkàlì bàṣáyà. Ọba tí ò fún Sátánì láyè rèkà tó ṣe kàtà láti múṣẹ́ rẹ̀ ṣe nínú ayé rẹ lónìí. Ọlọ́run, mo gbé ọ̀gá. Ó ní ẹni pa Ísírẹ́lì mọ́ kì í sùn, kì í tòògbé. Ròpátá torí tiẹ̀ kò mọ̀ sùn, torí kó lè wù ọ́, kó lè dọ́ sí ràpáǹdèlèbà. Ọba tó ń ṣiṣẹ́ nínú ayé rẹ, Ọlọ́run ó mọ̀ ṣe o. Jésù ó mọ̀ ṣe. Jésù ó mọ̀ ṣe o. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run fẹ́ ìyìn rẹ, ó fẹ́ ìyìn lẹ́nu rẹ. Ó fẹ́ kí yẹn kó jẹ́ olú ẹni tó mọpẹ́, tó mọ̀ọ́rẹ́. Kò fẹ́ kájà bára mọ́re jẹ. Ó fẹ́ kó tiẹ̀ rántí ohun tó ṣe, tó ń ṣe fún ọ. Kò fẹ́ kó wá síwájú òun pé Ọlọ́run, àní mọ́tò yẹn ló tún kù náà, ilé yẹn ló mà ti kù náà, mo sì wálé yẹn náà. Mo tiẹ̀ wọ àlàáfíà tí mo tiẹ̀ fún ẹ náà, ó bá tiẹ̀ dúpẹ́ lórí yẹn náà, ó bá tiẹ̀ dúpẹ́ lórí àwọn ọmọ rẹ tí mo bá ẹ dá sí. Ọlọ́run jọ, ó yá, ìyanu kó yanu yẹn kó ṣẹlẹ̀. Olúwa, gbogbo yẹn tí wọ́n gbàgbọ́ fún, ó yá, tètè ṣe náà. Tí èèyàn bá bọ bẹ́ẹ̀ tó sọ fún, tó fún lówó, tó gba ẹ ṣé o ní pé kìnìún yóò tó náà? Wà á àbí báwo ni ó tiẹ̀ wúlò tí mo tiẹ̀ ṣe lánàá náà, tiẹ̀ wo yẹn náà tí mo ṣe fún ẹ. Bẹ́ẹ̀ náà Ọlọ́run náà o. Ọlọ́run fẹ́ ọpẹ́ o. Ọlọ́run fẹ́ ọpẹ́ o. Ọlọ́run fẹ́ ọpẹ́ o. Ó tiẹ̀ sọ fún wa ní tẹ bá ń bọ̀, ẹ wá, ẹ wá pẹ̀lú ìyìn, kẹ ẹ wá pẹ̀lú ohun ọpẹ́ o. Ìyìn rẹ, Jésù, ìyìn rẹ, ìyìn rẹ ni ó máa wà ní ẹnu mi títí la. Ìyìn rẹ, Jésù, ìyìn rẹ, ìyìn rẹ ni ó máa wà lẹ́nu mi títí la. Ìyìn rẹ, Jésù, ìyìn rẹ, ìyìn rẹ ló máa wà ní ẹnu mi títí. Bàbá, ìyìn rẹ, ah, ìyìn rẹ, ìyìn rẹ ni ó máa wà ní ẹnu mi títí. Olórí ogun, ìwọ lọpẹ́ yẹ, ẹ ṣàdáyì ọpẹ́ mi màrè o bàbá, bàbá. Olórí ogun o, ìwọ lọpẹ́ yẹ, torí ilé ẹ ṣàdáyì ọpẹ́ mi màrè o bàbá. Olórí ogun o, ìwọ lọpẹ́ yẹ, bàbá mímọ́, ẹ ṣàdáyì ọpẹ́ mi màrè o bàbá.
Rí àánú ìwọ Ọlọ́run. Bá ní gbogbo ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ní dènà ayé, ó máa ń dènà. Ẹ̀ṣẹ̀ máa ń dènà ire níwájú Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ máa, ṣùgbọ́n ó ní tí ẹ bá ní ẹni tó ti dẹ́ṣẹ̀, ó ní má ṣùgbọ́n má wò ó, ṣùgbọ́n a ní agbẹjọ́rò èyí tó ti fi ẹ̀jẹ̀ rẹ̀ fún ọ, òun kò sátọ̀tọ̀. Kò sí ẹ̀ṣẹ̀ tó dá lónìí tí Ọlọ́run ò dáríjì o. Kò sí ẹ̀ṣẹ̀ tí èèyàn lè dá lénìí tí mi ní kó wọnú ẹ̀ṣẹ̀ lọ. Kò sí ẹ̀ṣẹ̀ náà tí Ọlọ́run tí ìdáríjì ò sí fún. Ọlọ́run san gbogbo gbèsè ẹ̀ṣẹ̀ lórí igi àgbélébùú, ṣùgbọ́n ó fẹ́ ká kọ̀ ronú pìwàdà. Ẹ̀kọ́ sọ pé Ọlọ́run dáríjì mi, dáríjì mi, kò tún ká tún padà lọ. Ó fẹ́ ká ronú pìwàdà. Ó yá, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá èyí tí ò ní jẹ́ kí n rí àánú Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi tí olùfisùn ó lò, tí ó ń lò lọ́wọ́lọ́wọ́ lórí ayé mi pé àníṣe Ọlọ́run má dá lóhùn, àníṣe Ọlọ́run má ṣe fún lóhun tí ohun tó sọnù ọ̀rọ̀ rẹ pé ohun tó ń ṣe rèé. Ọlọ́run jọ̀ọ́, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí lónìí. Olúwa wẹ̀ àbàwọ́n mi nù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, orúkọ Jésù. Olúwa wẹ̀ àbàwọ́n mi nù lórúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi lónìí, Olúwa dáríjì, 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 dáríjì. Ó yá, dáríjì, ó yá, dáríjì, ó yá, dáríjì, ó yá. Gbàdúrà ní orúkọ Jésù. Ò bá mú àsọ̀rọ̀ rẹ ròpàtàlíàbà. Ó yá, ó yá, ó yá, màsótòtòlíà, màsótòtòlíà. Ó yá, gbàdúrà. Olúwa dáríjì ní orúkọ Jésù. Màsótòtòlíàbà, màsótòtòlíàbà. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Nínú àdúrà yìí, ìwọ tó bá ń kánjú lọ bìkan, má kánjú o. Ìwọ tó bá ń kánjú pé o fẹ́ lọ bìkan, má kánjú jáde o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá má kánjú jáde, báwo, ìta ni mo wà already. Ó dà bẹ́ẹ̀, ìwọ ló wà ń ta. Ṣùgbọ́n ẹni tó lérò nú ọkàn rẹ̀ pé òun fẹ́ sáré lọ bìkan, pé òun fẹ́ kánjú jáde, pé òun fẹ́ jáde yẹn, ò bá má kánjú, ò bá má kánjú jáde o. Ṣùgbọ́n ìwọ tó bá wà ń ta, kò kú bá wí nù, ìta ló kúkú wà. Bẹ́ẹ̀ ni, ìta mo wà already, ẹnu iṣẹ́ mo wà. Ṣùgbọ́n ìwọ tó lérò pé àjẹkùn sáré jáde yẹn, ò mọ̀ kánjú jáde. Bẹ́ẹ̀ ni, ó gbàdúrà. Ọlọ́run, mo ti dé o. Olúwa dá sí ọ̀rọ̀ mi o. Màsó tòtòlíàbà. Ó yá, dá sí ọ̀rọ̀ mi. Màsó tòtòlíàbà. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù. Màzíkà tàtàlíàbà. Ó yá, ó yá, ó yá, gbàdúrà kọ́lọ́run kó dá sí ọ̀rọ̀. Ọlọ́run, mo dé o, ní orúkọ Jésù. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó dá sí ọ̀rọ̀ rẹ. Ó yá, ó yá, sọ fún Ọlọ́run. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ mi fẹ́ ìdásí lónìí o, ní orúkọ Jésù. Ó yá, ó yá, gbàdúrà. Ọlọ́run jọ̀ọ́ dá sí lónìí o. Ó dá sí ọ̀rọ̀ mi ni, ó dá sí ọ̀rọ̀ ayé mi ni, ó dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi ni. Olúwa dá sí o. Ìdí tí mo fi wá rè, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Onígbanigbani tètè gbani là. Mo ní gbanigbani, Jésù jàre gbà mí o. Mo ní gbanigbani tètè gbani là. Gbanigbani, Jésù jàre gbà mí o. Ẹni tó tó nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ sá. Ẹni tó tó nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Gbanigbani, Jésù jàre gbà mí o. Gbanigbani tètè gbani là. Gbanigbani, Jésù jàre gbà mí. Gbanigbani tètè gbà mí là. Gbanigbani, Jésù jàre gbà mí o. Ẹni tó tó nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Gbanigbani, Jésù jàre gbà mí o. Gbanigbani, Jésù jàre gbà mí o. Sẹ́ gbanigbani, Jésù jàre gbà mí o. Yó. Gbanigbani, Jésù jàre gbà mí o. Gbanigbani, Jésù jàre gbà mí o. Ó porúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ogun ayé tí ń lé mi ká. Màá ó ṣàkàlìbà ṣáìdà kàlìbà.
Lọ́wọ́ ogun alẹ́ ni má dẹ̀ni ènìyàn. Mọ̀ sídìí kẹ́lí bá sídà bá. Lọ́wọ́ ogun alẹ́ ni má dẹ̀ni ènìyàn. Màwúrà káyì bá sídà. Ọlọ́run gbà mí lónìí ọ́. Màsíkìrìà màsọ́tòtòrí kèkèrí àbàbà. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ó yá, ó yá, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí lọ́wọ́ ogun alẹ́ ni má dẹ̀dẹ̀ nìyà ní orúkọ Jésù. Ogun tó sá fún títí tí ó dẹ̀, Olúwa gbà mí, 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 Olúwa gbà mí. Ó yá, Olúwa gbà mí, ó yá, Olúwa gbà mí, ó yá, Olúwa gbà mí. Ó gbàdúrà, Olúwa gbà mí lónìí. Ọlọ́run kò gbọ̀rọ̀ ogun alẹ́ ni má dé nìyà. Rapatali àbàbò sàtà ó rapatẹ́rì àbà. Ó yá, ó yá, ní orúkọ Jésù. Yèdè yáyà kàkàyà làmìlẹ́mbrando kàpàyà làmbrando dẹ̀kẹ̀yà. Ó yá, gbàdúrà. Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí lọ́wọ́ ogun alẹ́ ni má dé. Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí lọ́wọ́ ẹni bí láyé. Olúwa gbà mí lọ́wọ́ òkùnkùn. Olúwa gbà mí. Ó yá, ó yá, lọ́wọ́ ẹni tí ò dáríjì ẹni. Olúwa gbà mí, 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 gbà mí. Ó yá, gbà mí, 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 ó yá, gbà mí. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó lè gbára rẹ. Ìdí tó fi ní Ọlọ́run nìyẹn. Ó gbàdúrà lọ́wọ́ ogun tí mo sá títí fún tí yóò dẹ̀yìn sẹ́, àní ó gbà mí ni. Mo nígbà tí Ọlọ́run sọ kọ́kọ́ fi hàn pé kí n ṣiṣẹ́ fún un, ó fi hàn mí pé àwọn èèyàn wà nú ìdè. Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn wọ́n wà nú ìdè. Bọ́n ṣe ń sá jáde, wọ́n tún ń dá wọn padà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni o, bọ́n ṣe ń sá jáde, wọ́n kò ṣe pé wọ́n sá jáde, wọ́n sá jáde, ṣùgbọ́n wọ́n tún ń kó wọn padà. Agbá tí mú wọn lẹ́rú, agbá tí mú ayé mi lẹ́rú, agbá tí mú ìran mi lẹ́rú, ayi màkàlì bá ṣáìdà, agbá tí mú ìṣeré mi lẹ́rú, ní orúkọ Jésù, Ọlọ́run ṣẹ́lọ́gùn lónìí fún mi. Àwọn ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, lọ́wọ́ ogun tí ń bá mi ká ní orúkọ Jésù, lọ́wọ́ ogun tí ń bá mi fínra, lọ́wọ́ ogun tí ń bá mi jẹ̀kadì ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Màá sọ tòtòlì. Ó yá, ó yá, ní orúkọ Jésù. Olúwa ṣẹ́gun mi fún mi. Ó ṣẹ, ó ṣẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa kọ́ kó ṣẹ́gun fún ọ lónìí. Wọ́n ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ṣẹ́gun fún mi. Olùgbàlà, ṣẹ́gun fún mi. Olùgbàlà, gbèjà mi jà, ṣẹ́gun fún mi. Olùgbàlà, gbèjà mi jà, ṣẹ́gun fún mi. Olùgbàlà, gbèjà mi jà, ṣẹ́gun fún mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìyẹn ò sọ pé kó dàtúbí kó má lógun. Èèyàn dàtúbí, ó ń lógun. Ogun èèyàn, ogun èèyàn, ogun ẹni bí, ogun tó dó tì mí, ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ogun tá a bí mi mọ́, ogun tá a bí mi sínú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ogun tó ń jà torí pé ọ̀tá ń bá ìyá rẹ̀ jà ni, ọ̀tá ń bá bàbá rẹ̀ jà ni. Wọn níbo ní ti mú wọn dáadáa? Àwọn ọmọ wọn náà ní kí n tẹ̀ tó dáwọ́lé. Ogun tó yẹ kó o mọ̀ kí ló ṣe fún wọn, o ò bá wọn sọ̀rọ̀ rí, o ò bá wọn jẹ́rí brutali àbàbò sàtáyà, ṣùgbọ́n orí pé wọ́n ń lé ọ káàkiri. Ó yá, ní orúkọ Jésù, Ọlọ́run gbà mẹ́. Mo sódìrì àbàkútàyà, mo tó rí àbàbò ṣàtà. Ó gbà mẹ́ ní iṣẹ́ yóò bọ́ sí ogun ní màyà tàlíàbà. Ẹ ó máa ń ṣe ṣùgbọ́n kò ṣẹlẹ̀. Mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé. Mo sá, ó yá, àpáta ayérayé ẹ, ó yá, àpáta ayérayé Jésù. Ó yá, lórúkọ Jésù, mo ní àpáta ayérayé, àpáta ayérayé, bàbá mímọ́, ó yá, lórúkọ Jésù. Àpáta ayérayé sá, Àpáta ayérayé. Óyá, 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 ó àpáta ayérayé. Bàbá, mo sáwọ̀ ọ̀nù rẹ̀. Àpáta ayérayé. Óyá, mo sáwọ̀ ọ̀nù rẹ̀. Àpáta ayérayé. Óyá, yá, mo ní àpáta ayérayé, tọmọtọmọ mo dé. Óyá, óyá, àpáta ayérayé, tayataya mo dé. Óyá, yá, yá, àpáta ayérayé, tọkọtọkọ la dé. Rúkàpá ṣàtàyà, àpáta ayérayé sẹ rúṣàtàyà níbi àtàyà bàbá ṣàtà, àpáta ayérayé lórúkọ Jésù, àpáta ayérayé yẹtẹtẹtẹtẹ ayẹyẹ kàkàkàràkàtà yàbá ọ̀ṣàtà yàbá kọ̀tà ayé àpáta ayérayé lórúkọ Jésù, àpáta ayérayé sẹ́, mo ṣàwọ̀ lọ. Ó gbà mí ni, Ọlọ́run ó gbà mí ni. Níbo ni o fẹ́ lọ tó o bá gbà mí? Ta ló fẹ́ rán mi sí kí n lọ bá tí Ọlọ́run ò bá gbà mí? Gbà tó bá sátọ Ọlọ́run tọ́lọ́run ní kòkè à mi rí pé kíní jù mí lọ, ó lọ bẹ́ẹ̀ lómi o. Nǹkan dínú tí èèyàn sátọ Ọlọ́run lọ pé Ọlọ́run jọ gbà mí, Ọlọ́run wá sọ fún pé ǹjẹ́ wà lọ bẹ́ẹ̀ lómi báyìí? Last bus stop ló wà yìí, kò sí bus stop yìí hàn rán. Last bus stop rèé, last bus stop rèé. Tọ́lọ́run ò bá gbà ọ́, ta ló gbà mí? Tó o bá bá mi ṣẹ́gun mi, ta ló ṣe? Ogun tí mo jà títí yẹn lè ṣe, ogun tí màmá mi jà tí ò lè ṣe, ogun tí bàbá mi jà tí ò lè ṣe. Ọlọ́run gbà mí, ó gbà mí lónìí. Ó gbà mí lọ́wọ́ ìtìjú ayé, ó gbà mí lọ́wọ́ ogun ọ̀tá, ó gbà mí lọ́wọ́ ogun níjà tó mú ní ẹni lẹ́rú, gbogbo agbá tí ò jẹ́ kí ọ̀nà àbáyọ láyé, gbogbo agbá tó sọ mí di aláìmọ̀ ṣe ènìyàn yíyá pàṣíta yàbàbọ̀ kàpàrà bàbá ràtàtà, gbogbo agbá tó múre fò ọ́rú. Ó yá lónìí, ó ṣẹ́gun mi, ó gbé mẹ́. Ó yá, ṣẹ́gun mi lónìí. Ọmọ Ọlọ́run, ṣẹ́gun mi lónìí. Ọmọ Ọlọ́run, ṣẹ́gun mi lónìí. Ó já ìdè mi ní, ìdè mi ó jà lónìí. Ogun àìrọ́mọbí ní orúkọ Jésù, àìtẹ̀síwájú, ó yá, ó yá, ó yá. Ọmọ Ọlọ́run ṣẹ́, ọmọ Ọlọ́run gbàdúrà. Mo sàtọ̀ wá màtọ́ tèrè àgàbà. Ó yá, ó yá, àìsàn yóò wò mí sàn nẹ ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, mo sàtọ̀ wá. Olúwa gbà mí, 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 gbà mí. Ó yá, gbà mí, ó yá, gbà mí, ó yá, gbà mí, ó yá, gbà mí. Gbàdúrà kọ́lọ́run kó gbà wá ní orúkọ Jésù. Ó gbà mí ní, ó gbà mí ní ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù, ẹ̀jẹ̀ mi ò gbúdọ̀ ta sílẹ̀ fún ọ̀tá láyé. Gbogbo agbára mọ̀jẹ̀mọ̀jẹ̀, gbogbo agbára tó gbé ike sílẹ̀ tó náà wọ́n fẹ́ gbẹ̀jẹ̀, Ọlọ́run ti fi ẹ̀jẹ̀ rẹ̀ rà mí padà. Ẹ̀jẹ̀ mi ò gbúdọ̀ bọ́lẹ̀ fún ọ̀tá. Ó porúkọ Jésù Kristi. Ọlọ́run jọ, ẹ̀jẹ̀ mi ò gbúdọ̀ bọ́lẹ̀. Andalabo satalia àtàtì ẹ sílẹ̀ ká má bàa tàtì mi sílẹ̀ ní mọ̀yánì àwọn ṣàtà. Gbogbo agbára mọ̀jẹ̀mọ̀jẹ̀ ní orúkọ Jésù, kọ́dún yìí tó parí à ní ndàràbà wọ́n tàtẹ̀mí àti ìran mi àtẹ̀bí mi o, ẹ̀jẹ̀ wa ò gbúdọ̀ ta sílẹ̀. Àtẹ̀jẹ̀ Jésù nítorí tiwa ni. Ó yá, lórúkọ Jésù, ẹni bí ó yẹ tẹ́rí gbé. Ó yá, ọmọ Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ó yá, ó yá, gbàdúrà. Àtàlíàbà, ẹ̀jẹ̀ mi ò gbúdọ̀ ta sílẹ̀, tèmi àwọn tàwọn ọmọ mi o, ní orúkọ Jésù. Gbogbo agbára mọ̀jẹ̀mọ̀jẹ̀, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ mi di èèwọ̀ fún yín ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọmọ mi di èèwọ̀. Ó yá, ọmọ Ọlọ́run gbàdúrà. Gbogbo agbára mọ̀jẹ̀mọ̀jẹ̀, ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Gbogbo èèyàn mọ̀jẹ̀mọ̀jẹ̀, ó yá, ó yá, ó yá. Ropapapa pẹpẹrẹ pẹpẹ lèmprekata librada. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run ṣẹ́wọ́n lógun. Ó ṣẹni, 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 ó yá, ó ṣẹni, ó yá, ó ṣẹni, ó yá, ó ṣe. Gbọ́àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Fẹ́ kó gbàdúrà, Olúwa yà mí àti ibi mi ìgbọ́ lè rí, mi ì sì lérò ẹ̀ rí, ṣùgbọ́n bá ṣe ń gbàdúrà yẹn, mi ì mọ tó máa ń ṣẹlẹ̀ nínú ilé ẹni tá a bí. Tíyàn bá bí ọmọ, wọ́n máa ń bí ibi pẹ̀lú ẹ̀, wọ́n á wá yà á, wọ́n á ya kinní yẹn, placenta. Mo rò pé ṣé wọ́n máa ń pè ní placenta yà? Yeah, wọ́n máa ń yà, wọ́n máa ń yọ sọ́tọ̀ ni. Ṣùgbọ́n ẹnìkan wọ́n wà nú àdúrà yìí. Lóòótọ́ wọ́n yà, ṣùgbọ́n wọ́n ṣe bí ọtọ́ wọn tó wá gbé kinní yẹn, wọ́n fi gbé ọkọ Ọlọ́run. Ẹ o, òde èdè tó wọ́n tó ń pè sínú ayé rẹ ni mo fẹ́ kí Ọlọ́run kó mú kó pé Ọlọ́run yà mí àti ibi padà látòní lọ. Ìwọ tó yà mí láti inú oyún o, gbogbo èèyàn tó gbé ibi kò mí nínú, tó gbé ibi sí ọrùn mi, Ọlọ́run yà ìwọ àti ibi yẹn, ó yà, ó yà, ó yà rí kàkà yá bàbá sà. Gbogbo èèyàn tó wá gbé kọ̀ Ọlọ́run lónìí, ní orúkọ Ẹlẹ́dàá mi, yà mí pẹ̀lú èmi àti ibi lónìí ní orúkọ Jésù. Màtótì yàdàyàbà, gbogbo iṣẹ́ òkùnkùn tá a ti ṣe ní orúkọ Jésù sí mi náírà nígbà tá a bí mi, ní orúkọ Jésù, Olúwa yẹ̀ mí àti bí, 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 Olúwa yẹ̀ mí àti bí. Ọba Ọlọ́run, gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ọlọ́run yẹ̀ mí àti bí. Máa ró pàkàpàyàbà. Ó yá, gbàdúrà kọ́lọ́run kó yà ìwọ àti bí. Ibi tí ń tẹ̀lé ayé rẹ lónìí, ó yá, padà, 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 padà. Olúwa yẹ̀ mí àti bí lónìí. Olúwa yẹ̀ mí, èmi àti ibi lónìí. Ó yá, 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 ó yá. Olùgbàlà yà mí, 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 Olùgbàlà yà mí. Ayi makali sọyìn makali o màmá tètè màyà pèpè rẹpètè màyà tàtàtàyà dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Aya mélòó ló ti fẹ́ nísìnyí? Rìkàtà lè brato tìlíàbà mòró pàtí rèké pàkólè yọ mòró pàtí rèkété ẹnrìkà. Aya mélòó ló ti fẹ́? Mi sọ ní tó ń gbé sílé ayé, ìwọ náà bẹ̀ sí wo gbé sí ayé. Mélòó wá jẹ́ báyìí? Mélòó jẹ́? Mélòó jẹ́? Agbá tí ń gbórin sọnù, agbá tó ń jẹ́ kó mú àmú bọ́, agbá tí ń jẹ́ mú àmú bọ́ láyé, Ọlọ́run ṣẹlẹ́gùn fún mi. Àwọn Ọlọ́run, gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo agbá tó jẹ́ kí mú àmú bọ́, óyá, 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 óyá. Gbogbo agbá tó jẹ́ kí mú àmú bọ́, óyá, óyá, óyá. Gbogbo agbá tó jẹ́ kí mú àmú bọ́ láyé, óyá, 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 óyá. Ọba Ọlọ́run, gbàdúrà, orúkọ Jésù. Ṣe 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 lónìí, ṣe lónìí, ṣe. Óyá, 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 óyá. Ní orúkọ Jésù. Màsọ́tòtòlìà, óyá, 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 óyá. Gbogbo agbá tó jẹ́ kó mú àmúbọ̀ rere, ní orúkọ Jésù. Gbogbo agbá tó jẹ́ kó mú àmúbọ̀ rere, màsútòrè kàpà. Gbogbo agbá tó jẹ́ kó mú àmúbọ̀ rere, màsíkè protolia màyàkà pàpọ̀tòtòlìà, óyá, lórúkọ Jésù. Gbogbo agbá tó jẹ́ kó mú àmúbọ̀ rere, dúà dúà, lórúkọ Jésù Kristi Olúwa wa. Ilẹ̀ lánàá, kágbára èṣù wọlé, kágbára Ọlọ́run dúró. Ilẹ̀ lánà, ilẹ̀ lánà, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lánà, ilẹ̀ lánà, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lánà, ilẹ̀ lánà, agbára èṣù wọlé, Dìde tó rọrọ̀ mi. Olúwa fi ìmọ́lẹ̀ sàtùpà mi láyé. Àtùpà ayé mi ń jókù. Ọlọ́run tàn mọ́lẹ̀ sí àtùpà mi. Àtùpà tó yẹ kó fi ríran wọ bí ayọ̀ rẹ lọ. Gbogbo agbára tí ń pa á, Ọlọ́run gé ọwọ́ wọn dànù. Olúwa, àtùpà mi jó ní ìmọ́lẹ̀. Àtùpà mi tí ń fi wọ bí ayọ̀ mi lọ, èyí tó tàn tó fi rí ọ̀nà àbáyọ. Olúwa tàn mọ́lẹ̀ sí i. Tí bá jọ pé ìwọ ni ìmọ́lẹ̀ ayé, ó ní èmi ni ìmọ́lẹ̀ ayé o. Rìkàtàlì bàtóríàbà. Olúwa jẹ́ kí ìmọ́lẹ̀ mi kó tàn. Gbogbo agbára tí ń pa ìmọ́ tó ń pa àtùpà mi, àtùpà ayọ̀ mi, ròtóòdì àbúsì képra. Ó bá gbàdúrà kí Ọlọ́run kó jọ kó ṣẹ́gun náà lónìí. Olúwa ṣẹ́gun náà fún mi. Àtùpà mi tó ní ìmọ́lẹ̀, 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 ìmọ́lẹ̀. Ọba lọ gbàdúrà, àtùpà rẹ kó ní ìmọ́lẹ̀. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Màyà kàtàlí pẹ̀kàtà. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Àtùpà mi tó ní ìmọ́lẹ̀ ní orúkọ Jésù. Àtùpà mi tó ní ìmọ́lẹ̀. Ó yá, ó yá, lórúkọ Jésù. Àtùpà mi tó ní ìmọ́lẹ̀. Ó yá, lórúkọ Jésù. Àtùpà mi tó ní ìmọ́lẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Màsọ́ tòtòrìà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Olúwa má jẹ́ ń ṣerú ayé o. Àtùpà mi tó ní ìmọ́lẹ̀. Olúwa má jẹ́ ń ṣerú ọ̀rẹ́, má jẹ́ ń ṣerú ẹbí. Ẹ yẹ ká pè sí meeting báwo ni, kí ló fẹ́ sọ ń bì? Talẹ̀ ń pè? Ẹ má wulẹ̀ fọ̀rọ̀ lọ, kò sí nǹkan tó fẹ́ ṣe. Gbogbo agbára tó fẹ́ sọ ọ́ di kú rẹ tẹ̀. Kò má déèyàn láyé kán má orúkọ má dárúkọ ẹ, má dárúkọ ẹlòmíì kankan. Òṣè náà gbélé. Lórúkọ wo lẹ ń pẹ́ júlẹ̀jọ́ síbi kankan, kò síbi tó fẹ́, kí ló fẹ́ ṣe? Talẹ̀ tẹ̀ ń dóde náà. Ó lè jẹ́ gbọ́n ni o. Ó lè jẹ́ gbọ́n ni. Òun lè jẹ́ gbọ́n, òun ló tún lè jẹ́ tó ju gbogbo wọn lọ o. Ẹ o, agbára tó fẹ́ sọ ọ́ di kú rẹ tèèyàn ní orúkọ Jésù. Agbára tó fẹ́ sọ ọ́ di kò mọ̀ ṣe. Ó mà ti ó ti wà ń bẹ̀ lọ́dọ̀, ó kò jókòó sí lóyìnbó yẹn ni, ibẹ̀ ló jókòó sí, kò tí kankan dò, ilé kò kọ́, ilẹ̀ kò rà yá kàdí àbàbò sàkàpàrà tó àwọn ọmọ ẹ wo gbogbo wọn mẹkálì ro pe asata lọ́nìí ní orúkọ Jésù. Olúwa ṣẹ́lógún fún mi lọ́nìí. Ó yá, ó yá, ní orúkọ Jésù. Àtùpà mi tó ní ìmọ́lẹ̀ kó tàn fàyíkáyé kó rí a ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Àtùpà mi tó ní ìmọ́lẹ̀, mo ní kó tàn fàyè kó rí a. Ọmọ Ọlọ́run gbàdúrà kátùpà rẹ kó ní ìmọ́lẹ̀, kó tàn fàyè kó rí a. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Àtùpà mi tàn, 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 tàn. Ó yá, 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 lórí ìrìnàjò rẹ, àtùpà rẹ kó ní ìmọ́lẹ̀ lórí ayé rẹ. Àtùpà mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run gbàdúrà, àtùpà rẹ kó ní ìmọ́lẹ̀. Ó yá, ó yá, ó yá, gbàdúrà lórúkọ Jésù. Àtùpà mi, ó yá, ó yá, kó ní ìmọ́lẹ̀. Ó yá, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà kí Ọlọ́run kó fi ohun rere lọ́wọ́. Mo ò gbúdọ̀ kánjú kúrò. Bá a ṣe wọnú àdúrà yìí, èmi Ọlọ́run ní kí n má kánjú kúrò. So mo sọ pé fún ìdí kan mo fi sọ, mo pé wákàtí kan ni èmi náà fẹ́ ní ìsinmi kí n kọ̀ rest àgbà. Ṣùgbọ́n bá a ṣe wọnú àdúrà yìí, èmi Ọlọ́run ní kí n má kánjú kúrò. Ẹgbà báwo ni o ní time ni Ọlọ́run yẹn ò ní time ni ẹ ò ní time. Ṣùgbọ́n mo sọ pé ìwọ tó wà nínú àdúrà yìí, mọ̀mọ́ kánjú jáde. Ìwọ tó wà lẹ́nu iṣẹ́, ó dà bẹ́ẹ̀. Ìwọ tó wà nílé, ìta ni mo wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìwọ tó fẹ́ kánjú jáde yẹn, kò bá dá kó mọ̀ jókòó jẹ́jẹ́. Mi ní kó má jáde o, jáde o. Nípa àwọn ní kí má jáde, no, wọ́n ní kó jáde, ṣùgbọ́n má kánjú jáde. Ó gbàdúrà, Olúwa fi ohun rere lé mi lọ́wọ́ ní ọdún ìṣẹ́ ayé kó rí. Numbers chapter 27 verse 8 verse 7. Àwọn ọmọ Swavad wọ́n lọ bá Mósè pé gbẹ̀tọ́ wa fún wa, ohun tó tọ́ sí wa nílé bàbá mi. Ó ní gbẹ̀tọ́ wa fún wa, ohun tó tọ́ sí. Ọlọ́run ló ṣètò pé ẹ gbúdọ̀ fún obìnrin, obìnrin kankan ò gbúdọ̀ lẹ́tọ̀ọ́. Ọlọ́run ló sọ̀rọ̀, kò ń ṣe Mósè ló sọ̀rọ̀ yìí. Ọlọ́run sọ fún Mósè pé báyìí ni kò ṣe pín, àwọn ọkùnrin ni kò fún. Ṣùgbọ́n àwọn Àwọn ọmọ yìí, wọ́n lọ bá Mósè pé gbẹ̀tọ́ wa fún wa sẹ́ láàrin àwọn ẹbí wa. Mósè bá ní pé ẹni sùúrù, ẹ jẹ́ kí n lọ bá chief commander, ẹni tó rán mi iṣẹ́. Ó wá lọ bá Ọlọ́run pé, Ọlọ́run, kí ló wí o? Kí ló sọ nítorí àwọn ọmọ yìí? Wọn náà wọ́n fẹ́ gbẹ̀tọ́ wọn. Ọlọ́run pé òótọ́ ni wọ́n sọ. Kárí wọn kàn kárí pé wọn ò lọ kọ́ rí pé ẹ̀tọ́ ó tọ́ sí wọn. Ọlọ́run náà dákẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ó ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní là ń sọnù torí pé Ọlọ́run mọ̀ mí náà. Ọlọ́run mọ̀ pé mo nídìí iṣẹ́. Ó dákẹ́, ó kànlẹ̀kùn, ó kànlẹ̀kùn. Jésù sọ nípa arábìnrin yẹn, ó kàn lẹ́ẹ̀kínní, kò dáhùn. Ó kàn lẹ́ẹ̀kẹta, kò dáhùn. Ó ní ibi ni ó dùn sí. Ó ní ìjọba Ọlọ́run ó ti di àfagbáwọ̀. Àwọn tí ń dágbà nígbà kò ń ṣe ẹni tó ń ṣe súẹ́súẹ́, tí ń ṣe ṣúẹ́ṣúẹ́. No, ó bẹ́ẹ̀ kọ́, ó gbà ní ọ̀tá rẹ̀ ò fẹ́ fílẹ̀, èrò ò ní gbà ní. Ayi makaria Jacob ní pé àníṣe níbí ni ìwọ Ọlọ́run níbo. Ó bí pé ó bá Ọlọ́run àti ènìyàn jìjàkadì, ó sì borí, ó gbà mú ni lé pratayaba. Wọ́n ní ẹ̀tọ́ àwọn rèé. Ọlọ́run ní pé òkè bẹ́ẹ̀ wọ́n sọ dáadáa, ohun tó ń wí yẹn ohun dáradára ni. Ó yà lọ mú lé wọn lọ́wọ́. Ó tọ́ sí ọ o, mìkì tàlíàbà bó sàtàlíàbà. Ó tọ́ sí mi. Màsútò tòlíàbà, màsútò ríàbà. Onírọ̀ yẹmi ọmọ Ọlọ́run ṣètò owó yẹmi o, ọmọ Ọlọ́run ṣètò kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ kedere. Owó yẹmi ọmọ Ọlọ́run ṣètò oyè ọmọ yẹmi ọmọ Ọlọ́run ṣètò kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ kedere. Owó yẹmi sá ọmọ Ọlọ́run ṣètò ọmọ yẹmi o, ọmọ Ọlọ́run ṣètò kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí. Oyè yẹmi ọmọ Ọlọ́run ṣètò ọmọ yẹmi o, ọmọ Ọlọ́run ṣètò kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Oyè ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ó yá lórúkọ Jésù sẹ́ o. Wá ràn mí lọ́wọ́. Mo ní wá ràn mí lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Iṣẹ́ agbára mo ní wá ràn mí lọ́wọ́. Mo ní wá ràn mí lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Lórúkọ Jésù sẹ́ o. Wá ràn mí lọ́wọ́. Ó yá wá ràn mí lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ó yá Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Láyé mi, ó yá Èdùmàrè. Ai, màṣáyà bàbá orí yakataya. Ó yá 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 Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Láyé mi o. Èdùmàrè. Pasuto riaba. Ropati Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Láyé mi o. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Iṣẹ́ agbára. Ó yá Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ó gbàdúrà níṣẹ́ ẹ̀tọ́ mi mú lé mi lọ́wọ́. Ọmọ yẹmi, ilé yẹmi, oore yẹmi, ìwé ìgbélu yìí ó yẹmi sẹ́. Mi gbọ́dọ̀ dákú rẹ̀ tẹ̀ ní orúkọ Jésù. Mi gbọ́dọ̀ di irú ẹ̀yìn ní orúkọ Jésù. Ohun tó tọ́ sí ayé mi, Olúwa gbà fún mi. Ẹ̀tọ́ mi ni kí n ṣe rí láyé. Ó yẹ ọmọ Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀tọ́ ní ẹ̀tọ́ rẹ níṣẹ́ kó o ṣe rere. Máa yà kàpá yàbàbò wa. Ẹ̀tọ́ rẹ lórúkọ Jésù kó o tẹ̀síwájú. Ẹ̀tọ́ mi ní orúkọ Jésù kí àwọn ọmọ mi ní orúkọ kó gòkè láyé. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Ó dìde ni o, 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 Ó dìde ni, ó ràn mí lọ́wọ́. Ó dìde ni, ó dìde fún ayé mi ní orúkọ Jésù. Máa sọ torí àbàbà. Ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Máa tó pèrèkètè. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, kọ́lọ́run kó gbẹ̀tọ́ rẹ fún wa ní orúkọ Jésù. Ó yá, kọ́lọ́run kó gbẹ̀tọ́ rẹ fún wa ní orúkọ Jésù. Ó yá, kọ́lọ́run kó gbẹ̀tọ́ fún wa, kọ́lọ́run kó mú ẹ̀tọ́ rẹ lọ́wọ́, ẹ̀tọ́ mi ní orúkọ Jésù. Ó yá, ọdún yìí ti fẹ́ parí. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ó yá, gbẹ̀tọ́ mi fún mi. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, gbogbo agbára tí ń fẹ̀tọ́ mi dùn mí, tó ń fi àkókò mi ṣòfò. Ìgbà wo ló fẹ́, ìgbà wo ló fẹ́, ìgbà wo ló fẹ́ enjoy life yẹn? Ìgbà tí kinní yóò bá ṣẹlẹ̀ kíákíá, nígbà tọ́lọ́run bá tiẹ̀ ṣe, tọ́lọ́ bá ṣe, ó nígbà tí èèyàn máa ń gbádùn oore. Bẹ́ẹ̀ ni ẹni tó ní kọ́lọ́run kọ́ lé ajálájà mẹ́ta fún ṣe àti 70 lálẹ́ gòkè kó lè gún kankan mọ́. Ẹ̀kẹ́ jẹ́ ṣáà fi mí sílẹ̀ sí pálọ̀ ń bí kí n máa ẹ̀yọ́ ẹ máa wà òyòkù. Àbí ńgbà tẹ́ pé bàbá ló bá dàgbà ló wá ṣe wá wọ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó dáa tó ṣe bọ̀kọ̀ gìnì. Ìgbà ló wá fẹ́ gùn ló tẹná mọ́ mọ́tò, yóò gbà mọ́tò yẹn, yóò gbà steering yẹn tó gbà mú dáadáa. Ìgbà ló wá fẹ́ gbádùn ẹ̀, ló fẹ́ gbádùn ẹ̀ pé agbára tó ṣe ọmọlé tó tẹ̀ lọ sórílẹ̀-èdè lẹ́yìn pé wọ́n ní kò má wà ẹgbẹ́ ṣáà jókòó sórílẹ̀-èdè mi lè wá o, wọ́n ń ṣe nǹkan mi lè jáde ń bẹ́ẹ̀. Gbogbo agbára kágbára náà kọ́lọ́run kò ṣẹ́ lógun. Mo fẹ́ ká mọ̀ kankan, Ọlọ́run yìí kò sí nǹkan tó bá wá lónìí tí ò lágbára lórí rẹ̀. Mo fẹ́ kó mọ̀ bẹ́ẹ̀. Sọ nǹkan náà tí ò lè ṣe. Sọ nǹkan tí Ọlọ́run mi yìí ò lè ṣe. Sọ nǹkan tí kò lè ṣe. Olófin ara rẹ̀, ó ní èmi ni Ọlọ́run gbogbo ẹran ara, gbogbo ènìyàn pàpàtà. Ó ní ìjà kan aṣòro fún mi. Ohun tó jọgbọ́n ènìyàn lọ ó lè ṣe. Ohun táyé ní tó parí tó ó ti bàjẹ́ yányán, ó lè dá sí, ó lè ṣe. Egungun gbẹ tá ti tẹ̀rì, ó sọ di àyè, ó ní sọ̀rọ̀ sí i, ó sì di àyè. Kí lọ́lọ́run yìí ò lè ṣe? Alágbára ni. Kí ni ó lè ṣe? Alágbára ni. Alágbára Ọlọ́run yìí. Màsí tèrè àbàbà màtó bradali àbà. Alágbára Ọlọ́run yìí. Ohun tí dókítà sọ pé kò ṣe ṣe mà, kí lọ́lọ́run ò lè ṣe? Alágbára Ọlọ́run yìí, kí lọ́lọ́run ò lè dá sí? Kí lọ́lọ́run ò lè tọwọ́ bọ̀? Níbo ló fẹ́ràn lọ tí ò lè lọ? Níbo lójú rẹ̀ ò dé? Níbo ọwọ́ rẹ̀ ò lè dé? Ayi ṣáìdá káìlìbà káìlìbà ṣáìdá. Alágbára Ọlọ́run yìí, alágbára Ọlọ́run yìí, alágbára Ọlọ́run yìí, alágbára Ọlọ́run yìí. Ó gbàdúrà, Ọlọ́run agbára yìí pàṣátà bó o ṣe tó lórí ọ̀rọ̀ mi, Olúwa lọ, Olúwa sọ bàkáyà sá, bó o ṣe tó lórí ayé mi, ó yá, ṣe bẹ́ẹ̀, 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 bó ṣe lọ ayé mi, óyá, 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 dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní kí Ọlọ́run yóò lè ṣe. Ọba tó mú ọba kó wọnú gbó lọ fọ́dún 7 tí ò sì sí ẹni tó béèrè rẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọ ò sì rántí rẹ̀, ayé ò sì rántí rẹ̀. Ọba tó mú ọkàn ọba orílẹ̀-èdè ẹ bá ṣe wà bẹ́ẹ̀, kí wọ́n mú ọba Obama kan ní kó má rí mọ́, kí ẹnikẹ́ni kó má sì rántí rẹ̀, ẹnikẹ́ni lórílẹ̀-èdè kó má rántí rẹ̀ pé ah, Obama ńkọ́ fọdún 7, ọdún 7 kò ó mú ọgbó lọ, ó mú ọgbó lọ, kò sí ẹni tó rántí rẹ̀ pa ọmọ ẹ̀ gángan ò rántí rẹ̀ pé daddy ńkọ́, mummy wọn tiẹ̀ mọ́bi tó wà, kò ó ń gbé kúrò lọ́kàn everybody. Èèyàn kan lè sọ nìkan mọ́ rí, ta ló jẹ́, ta ló mọ̀, ta ló mọ̀, ta ló mọ̀, kò lóye lọ́yọ̀ọ́, kò sẹ́ni tó mọ̀. Ṣùgbọ́n ọba orílẹ̀-èdè ó gbé kúrò lórí ìtẹ́, kò sí ẹni tó rántí rẹ̀, kò sí èsì, kò sí èèyàn kan tó béèrè ọba ńkọ́. Media ò tiẹ̀ béèrè pé ọba ńkọ́, ìlú sì ń lọ. Ọlọ́run tó lágbára lórí ogun ni. Lọ́ba náà pé ah, àṣé Ọlọ́run ló ń jọba láwùjọ àwọn ènìyàn. Ọ̀tá rẹ̀ yóò gbà lónìí. Màsótò torí àbàbà, màsótò torí àbàbà ṣàtà mayaka pàtàlíà. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ni. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámọ̀ pé òun ṣe mí láyé. Báwo ló ṣe fẹ́ kábàámọ̀? Gbàtẹ́ pé ohun tó bá ṣe ìṣẹ̀lẹ̀ sí ìṣẹ̀lẹ̀ sí àbámọ̀ lè kábàámọ̀ àti mú lẹ́rú, kí ló fẹ́ ṣe, kí ló fẹ́ dà. Ṣùgbọ́n nígbà tó ń sọ pé ó lè dà ẹni tó dà tó tún jù bẹ́ẹ̀ lọ. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ni. A ó máa ó ìhó ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámọ̀ òun ṣe mí láyé.
Bàbá mo ní Ọlọ́run ti lànà fún iṣẹ́ rẹ. Ó rákàtà yababo sátà yababo ropa sátà yaba ṣítà yababo sítè yàrá. Ọlọ́run ti lànà fún ọṣẹ́ rékàtà yababo ṣètè yaba. Ó ọ̀tá rẹ yóò kábàámọ̀ kó sì ọ́ láyé. A ó máa orí ó ayọ̀ nílé mi ní, a ó máa orí ó ayọ̀ nílé mi ní, a ó máa orí ó ayọ̀ nílé mi ní. Ọ̀tá mi yóò kábàámọ̀ kó sì mí láyé. A ó máa orí ó ayọ̀ nílé mi ní. Mo ní Jésù, Jésù, ṣàánú fún mi. Ó yá, Jésù, Jésù, ọ̀rọ̀ mi rò. Ó yá, Jésù, Jésù, ṣàánú fún mi. Bàbá Jésù, Jésù, ọ̀rọ̀ mi. Mo ní Jésù, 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 ṣàánú fún mi. Jésù, Jésù, ọ̀rọ̀ mi rò láyé. Jésù, Jésù, ṣàánú fún mi. Bàbá ó ní Jésù, Jésù, ọ̀rọ̀ mi rò. Ó yá, Jésù, Jésù, ṣàánú fún mi. Ó yá. Ay, bashira katuro boshike liba ayabara ayaya kapradesa ura pepreke baba bashira baba ropa pepreke papra katayabara. Ó yá, lórúkọ Jésù. Ó yá, mo ní Jésù, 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 ṣàánú fún mi. Repasile brokoto liaba ọ̀rọ̀ mi rò. Ó yá, Jésù, Jésù, ṣàánú fún mi. Ó yá, Jésù, Jésù, ọ̀rọ̀ mi rò. Ó gbàdúrà, Ọlọ́run gbọ̀rọ̀ mi rò lónìí. Ohun tó tọ́ sí mi, Olúwa mi lè mọ̀. Tábàárí tó ń bẹnu àdúrà yìí, èyí tó ń gbé fáìlì rẹ, èyí tó ń tì padà sí ọ, tó ń gbé fáìlì yẹn fún wa, ìtàn ni pé ó tì sẹ́ gbà padà lónìí, ogun ọ̀run lórúkọ Jésù kò dá sí fún ọ. Níbi wọn sọ pé ó tì yẹn fún ọ, màyàbà pòtòtò, ìbòjú ńlá, ìbòjú ńlá, ìbòjú ńlá, ìbòjú ńlá, kí Ọlọ́run fi bò wọ́n, kí ohun tó tọ́ sí ọ kó tọ́ sí ọ. Gbogbo agbára tó ń rí àṣìṣe pé ẹni kí àṣìṣe rèé, ẹni sẹ́ gba fáìlì padà wáyé màkúlà bàbíndìyà rìkàtí kàtó brade ròpàpà sìkété, ìbòjú ńlá. Mo ní kí Ọlọ́run kó dàbò wọn, kí rẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ó gbàdúrà, ó pọ orúkọ Jésù. Àníṣe Ọlọ́run gbọ̀rọ̀ mi rò, máa tọ́ ohun tó tọ́ sí mi, mo lé mi lọ́wọ́, mo lé mi lọ́wọ́. Ọlọ́run gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Óyá, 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 gbà fún mi, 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 gbà fún mi. Óyá, gbà fún mi, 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 óyá, gbà fún mi. Bàbá gbà, bàbá gbàdúrà lórúkọ Jésù, kí Ọlọ́run kó gbẹ ẹ̀tọ́ rẹ fún wa. Níbi eré láàyò sẹ́ni àbàwà, níbi ayọ̀ láàmà kúmbrade malumbre gèdèkè papatia malumbre gèdèkè bóa lamprempe sintelia. Oya, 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 ní orúkọ Jésù, ire kó jáde fún mi láyé o. Ní orúkọ Jésù, ẹ̀tọ́ mi mú lé mi lọ́wọ́, màá sọ tòtòlẹ́. Oya, mú lé mi lọ́wọ́ o. Ní orúkọ Jésù, ayọ̀ kàn mí, ọmọ tọ́ sí mi láyé o. Ní orúkọ Jésù, ọkọ tọ́ sí mi, ìwé ìgbélú mi tọ́ sí mi. Ọba Ọlọ́run, gbàdúrà, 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 gbàdúrà ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pọ̀ orúkọ Jésù. Ó sọ fún Jésù, gbogbo ohun tí mo rí bí òkè lónìí, Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀. Gbogbo ohun tí mo rí bí òkè níwájú mi o, maida kariba saida, gbogbo ohun tí mo rí bí òkè níwájú mi lónìí, gbà báwo ni kíní ìṣòṣe, báwo ni ṣe bá ilé ìjà, ọ̀nà òun ó gbé gbà ní orúkọ Jésù ti Násárẹ́tì. Gbogbo bí òkè, gbogbo tó dàbí òkè níwájú rẹ lónìí, Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀. Ń dàlábò sàtúrọ̀bà. Mo fẹ́ mọ̀ pé ìgbà ènìyàn ó máa yí padà tó bá múra dáadáa o. Ìgbà ènìyàn ó máa yí padà láyé tíyàn bá múra dáadáa. Ẹlòmíì sì ń bá ìgbà kú. Ìgbà ènìyàn máa yí padà tó bá múra dáadáa. Mo ti rí ẹni tó wà ní ìyàrí, ìgbà tó bá sì rí, Ọlọ́run sì yí ìgbà rẹ̀ padà.
Ohun tí mo nígbàgbọ́ pé tí Ọlọ́run bá kó ọ yọ nínú ìyà kan, kò lè dá ọ padà síbẹ̀ láéláé. Kò dá àwọn ọmọ Ísírẹ́lì padà sí oko Íjíbítì. Íjíbítì ò sì mú àwọn ọmọ Ísírẹ́lì lẹ́rú. Tọ́lọ́run bá ti yọ ọ́nú ìyà, ó yọ ọ́nú ìyà nu. Ó wá lè tọ́ ara ẹ bọ̀ mí o, ṣùgbọ́n eléyìí tó yọ ọ́, ó yọ ọ́ nù. Ó gbàdúrà, àníṣe Ọlọ́run jọ̀ọ́ gbà mí, ohun tó tọ́ sí mi mú lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ohun tó tọ́ sí mi, gbogbo ohun tí mo rí bí òkè lónìí tó dà bí òkè àrọ́mọ bí òkè ní níwájú ẹlòmíì gbà gbà ó ní ìbímọ láyé, ọ̀pọ̀lọpọ̀ mi àìlọ́kọ ní gbà ó ní lọ́kọ, ìgbà ó ní àìníṣẹ́ ní gbà ó ní owó ní gbà ó ní di ẹni afúnni láyé tí ò ń jẹ máa yàtọ̀. Ohun tó dàbí òkè níwájú mi o, òrùkàpáìdà, Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀. Ọmọ Ọlọ́run, gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Óyá, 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 má jò sùn, má jò sùn. Óyá, sọ fún Ọlọ́run ní orúkọ Jésù. Òkè lónìí, ní orúkọ Olúwa, sọ di pẹ̀tẹ́lẹ̀. Olúwa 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 sọ kèmí di pẹ̀tẹ́lẹ̀ ní orúkọ Jésù. Óyá, sọ di pẹ̀tẹ́lẹ̀ ní orúkọ Jésù. Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀ ní orúkọ Jésù. Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀. Óyá, sọ di pẹ̀tẹ́lẹ̀. Óyá, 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 ní orúkọ Jésù. Òkè níwájú mi lónìí, sọ di pẹ̀tẹ́lẹ̀ ní orúkọ Jésù. Òkè àrọ́mọbí ní orúkọ Jésù. Àìrọ́kọ, àìríṣẹ́ ní orúkọ Jésù. Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀. Ọmọ Ọlọ́run, gbàdúrà kọ́nà kó sókè. Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀. Óyá, sọlẹ̀, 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 sọ di pẹ̀tẹ́lẹ̀. Olùgbà, sọ di pẹ̀tẹ́lẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀ ní orúkọ Jésù. Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀ ní orúkọ Jésù. Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀. Òkè mi lónìí, gbogbo ọ̀nà, Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó gbàdúrà, amú òkè rò ó, adòkè mú fún ayé mi o. Olúwa ṣẹ́ wọn lógun. Gbogbo àwọn tó gbógun sókè, tó ń gbógun sókè pé kò ní wálẹ̀ ni. Gbogbo àwọn tó ń gbọ́wọ́ ibi sókè pé bó ṣe fẹ́ gbélé pé àníṣe ọ̀nà láti là fún mi ni pé àná àwọn ò ní gbà o, ọ̀nà yóò ní là ní ẹ o, ẹ ọ̀nà yóò ní là ní ẹ ò ní rí ní ẹ ò ní rí ní ò ní kò ní ṣe é ṣe ní. Agbógun sókè inú ayé mi o, agbógun dúró, adogun mú ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ tó ní kò ní ṣe ṣe, Olúwa kánná ọ̀run bò wọ́n. Olúwa náná ọ̀nà alọ́nà ọ̀run sọ̀kalẹ̀ sórí wọn lónìí. Gbogbo èèyàn tó gbógun ró, agbógun dúró, adogun mú, ó yá, ó yá, nínú ayé mi o, ní orúkọ Jésù. Olúwa rán náà ọ̀run sí wa. Àwọn gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Óyá, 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 óyá. Màkó pàkàpà máyì pàkó ràbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Má jẹ́ sún wa, wákàtí 3 là ń lọ. Má jẹ́ rúbà, má jẹ́ rúbà, a máa ṣòro ọ̀fẹ́ láìpẹ́. Hallelujah. Wákàtí 3. Hallelujah.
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 Ẹ jẹ́ gbàdúrà, orúkọ Jésù. Àníṣe ìwọ òkè níwájú mi o, gbogbo ohun tó dàbí òkè níwájú rẹ, Ọlọ́run ṣẹ lónìí. Olúwa mú òkè kúrò níwájú mi. Gbogbo ohun tó wà bí ó tó dàbí òkè, tó dàbí òkè, gbà ó ní ó ṣe, gbà ó ní kí ni a bọ́ sí o, gbà ó ní kí ni a dá fún mi, gbà ó ní máa rọrùn àbáyọ, ìgbà ó ní máa jáde bó wà máa lọ àlùyọ. Ohun tó dàbí òkè níwájú mi, àwọn sẹ́ni pẹ̀tẹ́lẹ̀. Àwọn Ọlọ́run gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Óyá, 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 gbàdúrà. Ohun tó dàbí òkè níwájú rẹ, Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀ fún mi. Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀ fún mi. Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀ fún mi. Óyá, óyá, gbàdúrà. Óyá, gbàdúrà. Rakata yakata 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 rada yakata yakata ada yakata. Óyá, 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 lórúkọ Jésù. Óyá, sọ di pẹ̀tẹ́lẹ̀, sọ di pẹ̀tẹ́lẹ̀, sọ di pẹ̀tẹ́lẹ̀. Olùgbàlà, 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 sọ di pẹ̀tẹ́lẹ̀. Óyá, sọ di pẹ̀tẹ́lẹ̀. Óyá, sọ di pẹ̀tẹ́lẹ̀. Óyá, sọ di pẹ̀tẹ́lẹ̀. Óyá, sọ di pẹ̀tẹ́lẹ̀. Olùgbàlà, sọ di pẹ̀tẹ́lẹ̀. Olùgbàlà, sọ di pẹ̀tẹ́lẹ̀. Olùgbàlà, sọ di pẹ̀tẹ́lẹ̀. Olùgbàlà, sọ di pẹ̀tẹ́lẹ̀. Óyá, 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 óyá. Bàbá, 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 óyá, sọ di pẹ̀tẹ́lẹ̀ lónìí, sọ di pẹ̀tẹ́lẹ̀ láyé mi, sọ di pẹ̀tẹ́lẹ̀. Óyá, óyá, bàbá, óyá. Gbogbo ló dàbí òkè ní ìmọ̀ tó jẹ́ òkè fún wa.
Ṣùgbọ́n lónìí, agbára Ọlọ́run ká ní orúkọ Jésù. Ó ń bà tó ta ìyá bàbá. Agbára Ọlọ́run ká òkè rẹ lónìí. Ròbáyà màsúta. Mo ní agbára Ọlọ́run ká òkè rẹ lónìí. Mo tó dàbí òkè níwájú mi o. Ní orúkọ Jésù. Ó yá di pẹ̀tẹ́lẹ̀. Ó yá, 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 ó yá. Dúà, dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà òkè láti kúrò níwájú mi. Olúwa, mú mi lọ sínú ìmúṣẹ ìlérí. Ìwọ òkè, kúrò nínú ayé mi o. Olúwa, mú mi lọ sínú ìmúṣẹ ìlérí. Ọ̀pọ̀lọpọ̀ ìlérí ní gbé káàkiri o. Ọlọ́run sọ pé màá lọ́mọ, ó dà bẹ́ẹ̀, ṣùgbọ́n ọmọ náà ò tí ì dé. Ọlọ́run jọ̀ọ́, mú mi kúrò, mú mi lọ sínú ìmúṣẹ ìlérí tó ṣe fáyé mi. Tó o bá múra dáadáa, tó wà pé Ọlọ́run á gbé ọ̀gá, wàá di ẹni ńlá láyé. Tó o bá múra dáadáa, tó o bá gbàdúrà, tó o múra dáadáa, Ọlọ́run sọ fún ẹni, ó sọ fún ẹ kó o múra sí ni, kó o jà takuntakun láti gbà ní. Ó sọ ohun tó ń fẹ́ ṣe nìyẹn, kó fẹ́ ṣe fún ẹ. Ìwọ ló wà múra sí gbà. Ọlọ́run sọ pé òun ṣe fún mi o. Ó wà múra sínú. Sátánì ò fẹ́ kó gbọ́ bá ti gbọ́ ìwọ kan, ìwọ ìlú ló fẹ́ gòkè. Kọlọ́run sọ àwọn ẹbí Jósẹ́fù, wọ́n sọ wọ́n ní a ó rí bí àlá rẹ̀ yóò ṣe wá sí ìmúṣẹ. Wọ́n sọ a ó rí ohun tó sọ pé ó dà yẹn, pé àwọn gbogbo yóò tẹríba fún ọ yẹn, a ó rí bí ó ṣe wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n Joseph kò mọ̀ jókòó jẹ́, kò mọ̀ jókòó jẹ́. Ọlọ́run sọ fún mi pé màá di ńlá. Tó o bá múra sí, tó o jìjàkadì, ó kọ̀ wá náà lè rí ni. Ó gbàdúrà, àníṣe Ọlọ́run jọ̀ọ́, mú mi kúrò, mú mi lọ sínú ìmúṣẹ ìlérí, mú mi lọ ayé mi lọ sí ìmúṣẹ ìlérí, pé ń dẹni ńlá, pé ń dẹni ògo ní orúkọ Jésù, pé ń di ẹni afúniláyé ìní datọrọ jẹ. Ọlọ́run jọ̀ọ́, mú mi lọ sínú ìmúṣẹ ìlérí tọmọtọmọ. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Óyá, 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 gbàdúrà kọ́nà kó mú ẹ lọ sí ìmúṣẹ ìlérí ní orúkọ Jésù. Óyá, ní orúkọ Jésù. Olúwa, mú mi lọ sí ìmúṣẹ ìlérí. Ó di dandan kọ́nà kó mú ọ lọ sínú ìmúṣẹ ìlérí. Óyá, gbàdúrà, sọ fún Ọlọ́run. Mayakaka papata, mayaka pata yaba, mayaka pata yaba, mayaka pata yaba, mayaka pata yaba. Gbọ́ dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kí n sòótọ́ fún ọ, a máa parí ní 10:30. Bá a ṣe wá gbàdúrà, ó yẹ kí n parí one hour. Mi èmi ò ní tension láti parí àdúrà yẹn ní kó kọjá àkókò yìí, torí a ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n bá a ṣe wá ní àdúrà yìí, lèmi Ọlọ́run sọ pé 1 hour 30 minutes, 1 hour 30 minutes yóò sì pé. Ohun tí mi fi ṣeré ní ohun Ọlọ́run o bá àsọjú ń bá ti gbọ́ o sẹ́ni tó lè jẹ́ mi ní dẹ́ lóhùn láyéláyé, mi ní tí n bá sì gbọ́ o. Hallelujah. Tí n bá gbọ́, kò sí nǹkan tẹ́ni yẹn sọ láyé, kò sí nǹkan náà, mi ní dáhùn, mi ní o lè talk me out of it láyéláyé, mi ní dá ẹ lóhùn. Tí n bá gbọ́, tí mo pín nǹkan tí mo gbọ́ rè o, kò sí nǹkan tẹ́ni yẹn sọ, mi ní gbọ́. Kò sí nǹkan tẹ́ni yẹn sọ láyé, mi tẹ̀ ní gbọ́, mi tẹ̀ ní dá anybody lóhùn. Tí n bá gbọ́ dáadáa pé àníṣe nǹkan báyìí, kò sẹ́ni náà, kò sí ẹni náà, mi ní dáhùn. Ó porúkọ Jésù mọ́pà ilẹ̀ alibasa alibaka alibasa. Àwọn jọ mú mi lọ sínú ìṣe ìlérí o ní orúkọ Jésù. Ó yá kápá yaba, ó yá daṣọ yìí bò mí, daṣọ ẹ̀yẹ bò mí ní orúkọ Jésù. Gbaṣọ ìyà dànù ní orúkọ Jésù, gba oúnjẹ ìyà dànù. Mú mi lọ sínú ìṣe ìlérí. Òun wá sórílẹ̀-èdè yìí, òun dẹ̀ ní ńlá ni. Mú lọ sínú ìṣẹ̀lẹ̀ òun wọlé ọkọ pé di ọlọ́mọ ní. Mú lọ sínú ìṣẹ̀lẹ̀ rẹ̀. Òun mú ṣiṣẹ́ ní orúkọ Jésù láti lówó ni. Mú lọ sínú ìṣẹ̀lẹ̀ rẹ̀. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Óyá, óyá, rakata yaba ma orí àyàbá ní orúkọ Jésù. Óyá, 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 óyá. Olùgbàlà, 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 Olùgbàlà. Óyá, mú mi lọ, mú mi lọ, mú mi lọ, mú sí mú ìṣẹ́ ìlérí ọ̀rọ̀ rẹ fún ayé mi ní orúkọ Jésù.
Ẹni ńlá ni mí, ẹni gíga ni mí ní orúkọ Jésù. Ó yá, ó yá, ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà kọ́nà kó mú ọ̀sán bóun ó wù ọ̀sán ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ó yá, Olùgbàlà, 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 Olùgbàlà. Ayi màkàrí sáré bàkúrú bá sáré máyìlì bàkàrí bá síra ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Owó gbàdúrà, ayé má jẹ́ gbaṣọ lára mi o. Olúwa, mú lọ sínú ìṣẹ̀lẹ̀ rí. Ayé má jẹ́ gbaṣọ lára mi, ayé má jẹ́ gbaṣọ ògo sọnù ní orúkọ Jésù. Ayé má jẹ́ gbaṣọ yìí sọnù lára mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Olùgbàlà, mú lọ sínú ìṣẹ̀lẹ̀ rí ní orúkọ Jésù. Ayé má jẹ́ gbaṣọ lára mi ní orúkọ Jésù. Aṣọ ìyá, aṣọ ẹ̀yẹ ní orúkọ Jésù, ayé má jẹ́ bọ́ sọnù. Ó yá, gbàdúrà, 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 gbàdúrà ní orúkọ Jésù. Ropapapapapa matototolia rapatotolia repasototolia repatotolia rapatotolia rapatotolia. Oya, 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 ní orúkọ Jésù. Ayé má jẹ́ gbaṣọ ìdànù ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èyí tọ́dún ikú kó bẹ̀rẹ̀ kó parí ní orúkọ Jésù. Má jẹ́ ń gbúròó ìbànújẹ́, ìbànújẹ́ má jẹ́ wọlé tọ̀ mí wá. Ohun méjì ló máa ń ṣẹlẹ̀ tọ́dún bá fẹ́ parí. Sátani á fẹ́ parí ìpinnu rẹ̀. Ó yẹ wrap it up, ẹ wrap it up. Ó yá, ó yá, àwọn tó fẹ́ kó lọ, ó yá, kó yá, ó yá, ẹ wrap it up. Tọ́dún bá tún bẹ̀rẹ̀, ẹ ó yá, ó yá, inú jọ ni, ó yá, ẹ bẹ̀rẹ̀, ó yá, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, ó yá, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́. Ohun méjì ní ṣẹlẹ̀ ní ọdún. Ẹni tó ní ìparí ọdún, ní ìparí ọdún àti ìbẹ̀rẹ̀ ọdún, ẹ̀hún tí Sátani ní ètò, ó yá, ẹ wrap kí ni ẹ up. Ó yá, ó yá, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí àwọn tó yẹ kẹ́ finish, ẹ finish wọn kíákíá. Ó yá, ní ìbẹ̀rẹ̀ ọdún náà, àwọn ó yá, ó yá, ẹ tún bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ bẹ̀rẹ̀ inú méjèèjì ní orúkọ Jésù. Nínú ìpín ibi ní orúkọ Jésù, nínú ìbànújẹ́ òní nìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lọ́run sì létò. Bọ́dún fẹ́ parí, Ọlọ́run létò. Ó yẹ darí fún wọn. Ó yẹ lọ́dún, ó yẹ, ó yẹ, ó yẹ, àwọn tó ń ta ọjọ́ kẹtì dáná, ó yẹ dá lóhùn ọdún yìí. Ó yá, ọdún tó bẹ̀rẹ̀, ó yá, ọdún ọ̀tún rẹ̀, ọdún mo fẹ́ ṣe fún wọn. Ó yẹ bẹ̀ sí fún wọn. Bí Ọlọ́run ṣe ń ṣe, Sátánì ó máa ń jí, ó máa ń wo ìtọ́ Ọlọ́run ṣe láti ṣe ni. Bọ́lọ́run ṣe bẹ̀rẹ̀ láti parí ọdún láti ṣeré fún ọ, bẹ́ẹ̀ náà Sátánì náà àtúnfẹ́ ìdá rẹ̀, òun náà fẹ́ ṣe, kò tí ì jáwọ́. Òpè Sátánì ò tí ì jáwọ́ láti jọ́ yìí. Nínú ọkàn rẹ̀, ó wo ìtẹ́ Ọlọ́run. Orí ìwọ ẹ̀yẹ kí mi wà ní ìtẹ́ yìí ni. Ọlọ́run pé, ìwọ kẹ̀, ìwọ tí mo dá, ìwọ fẹ́ máa jókòó sí tẹ́mi jókòó sí. Ó yẹ ẹ lè jáde, ẹ lè, nǹkan mi ti wọ ọkàn rẹ̀ lọ o, nǹkan burúkú ti wọ ọkàn rẹ̀ lọ. Ó yẹ ẹ lè jáde. Wọn ogun sì wà lọ́rùn. Ìjàkadì ni o. Wọ́n ní pé ogun wà ní ọ̀run. Wọ́n fi ìjà àmì wọn jà, àwọn kan ní wọn jà, ìjà ní. Bíbélì pé ogun sì wọ, Ọlọ́run ò tí ì dá sí ní ìsìn, Ọlọ́run ò tẹ̀ tí ì dá sí. Ó ní áńgẹ́lì Michael ó lídìí ogun ti Ọlọ́run. Ó yẹ mú wọn, wọ́n mú àwọn míì, wọ́n dè wọ́n míì, àwọn míì sá jáde. Gbogbo àwọn tó máa ń rìn yẹn, omi wọ ìlú olú omi, inú ìrókò inú igi, àwọn áńgẹ́lì burúkú ni, ẹ̀mí ni wọ́n sì kú. Gbogbo wọn wà, ṣùgbọ́n Ọlọ́run ó ṣẹ́gun ẹ̀ fún wọn. Àwọn tó ń gbé èèyàn wọ̀ tó láti bà ayé èèyàn jẹ́, ó gbàdúrà, ó gbàdúrà. Ọlọ́run ṣẹ́gun fún mi lónìí ní orúkọ Jésù. Bàpò pàtó pàkàtà ní orúkọ gbogbo ètò ẹ̀tàtàní ní ọdún yìí lórúkọ Jésù. Àbá òkùnkùn ní ọdún yìí ní orúkọ Jésù, má jẹ́ ó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ ibi, gbogbo ọwọ́ òkùnkùn ní ayé mi, ó yá ṣẹ. Ọmọ Ọlọ́run, gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà kíkó kékeré lónìí. Ó yá, múra sọ̀rọ̀ rẹ̀. Ó yá, ó yá, ó yá. Olúwa ṣẹ, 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 ó yá ṣẹ, Olúwa ṣẹ, Olúwa. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ò bá gbàdúrà, Olúwa, má jẹ́ ń bọ́dún yìí lọ. Bẹ́ẹ̀ pé ìṣiṣẹ́ kan ló wà láàrin ikú àti ìyè. Ìṣiṣẹ́ kan ni, ìṣiṣẹ́ kan ló wà láàrin ikú àti ìyè. Ìgbésẹ̀ kan gbá ó tánu. Ó gbàdúrà, Olúwa, má jẹ́ ń bọ́dún yìí lọ tọmọtọmọ, má jẹ́ ń bọ́dún yìí lọ. Ọdún yìí, má jẹ́ ó palẹ̀ mi mọ́. Ai makula basida, mo fọ̀rọ̀ mi lọ kó má bàa ṣẹlẹ̀ sí mi ní o. Ní orúkọ Jésù, kí bí má bàa wọlé tọ̀ mí, mo fọ̀rọ̀ mi lọ. Ọlọ́run, mo sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ mi, mo sọ̀rọ̀ mi fún ọ ní orúkọ kógun àyà ogun ọ̀tá má jẹ́ ó borí mi. Mo fọ̀rọ̀ mi lọ káyé má bàa fi mí sí yẹ̀yẹ́.
Mo fọ̀rọ̀ mi lọ lórúkọ Jésù, káyé bàbá akẹ́kẹ́ lórúkọ rẹ lórí ayé mi. Ayi makali wa sáyà ọdún ìmọ̀jọ palẹ̀ mi ma. Ọba Ọlọ́run, gbàdúrà tọmọtọmọ. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Màsó pàpàtà, ọdún ìmọ̀jọ palẹ̀ mi ma. Màyà pàrọ̀ pàtà ní orúkọ Jésù. Ọdún ìmọ̀jọ palẹ̀ mi ma ní orúkọ Jésù. Óyá, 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 ṣẹlẹ́gbọ̀n Olùgbà, ṣẹlẹ́gbọ̀n Olùgbà, ṣẹlẹ́gbọ̀n Olùgbà, ṣẹlẹ́gbọ̀n Olùgbà, ṣẹlẹ́gbọ̀n ogun ọ̀tá, ṣẹlẹ́gbọ̀n, óyá, ṣẹlẹ́gbọ̀n. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà. Olúwa, jẹ́ kí ire kó kàn mí. Gbogbo tí mo ti wojú rẹ fún ire, ìṣẹ́jú 10 ló kù o, ìṣẹ́jú 10 ló kù ẹ o, ìṣẹ́jú 10. Gbogbo tí mo ti ń wojú rẹ fún ire, Olúwa, jẹ́ kí ire kó wọlé tọ̀ mí wá. Ohun tí mo gbà ládùúà, Olú, ohun tí mo gbà ládùúà, ohun tó gbà, ohun tí mo béèrè, ohun tí mo béèrè, Bàbá Jésù ṣe fún mi. Mo ní Jésù ṣe fún mi, Bàbá. Ohun tí mo béèrè, ó yá, ohun tí mo béèrè, Bàbá Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi, o Bàbá. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè, Bàbá Jésù ṣe fún mi. Oní Jésù ṣe fún mi, o Bàbá. Òun ni, òun ká, èmi ni, òun ká, ọ̀rọ̀ mi wá jà níyànjiyàn. Ọmọlẹ́run ṣeun ayé mi o. Ó kọ́ yáyà, òun ni, òun ká, òun ni, òun ká, ọ̀rọ̀ mi wá jà níyà ayà kàkàkàkàkà. Ọmọlẹ́run ṣeun ayé mi o. Ayọ̀ fúlàkàkà ayà sí kìyà. Òun ni, òun ká, òun ni, òun ká, ara mi wá jà níyànjiyàn o. Ọmọlẹ́run ṣeun ayé mi o. Kọ́ yáyà, òun ni, òun ká, òun ni, òun ká, ara mi wá darí ìrànjiyàn o. Ríkà pírò sùdò bàbá bíyà bàbá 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 sí bàbá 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 rẹpẹpẹrì bàbá mọ́tò bùràkàbà màṣírí bàbá bàbá kàpẹ́ bàbá rẹpàdó bùràkúdò bàbá ṣìdèrè gàdá. Amalárun ṣeun láyé mi o. Ó kọ́ yáyà. Hallelujah. Ohun tó ò ní lónìí tó di ọ̀wọ́n nínú ayé rẹ yóò di púpọ̀. Mo wà ní àdúrà kanjọ́ kan, arákùnrin kan wá jókòó síbẹ̀. Màá sọ̀rọ̀ yìí kó lè mọ̀ pé ìyanu á ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Èmi ò kúkú mọ nǹkan kan. Bá sọ fún wọn pé arákùnrin, Olúwa sọ pé tó bá yá, wàá máa lọ, wàá lọ, wàá rìnrìn àjò. Ohun tí mi sọ nìyẹn. Mo ní Ọlọ́run sọ pé ẹ máa rìnrìn àjò. Àwọn méjì wọn wojú ara wọn, èmi wọn wojú wọn pa rìnrìn àjò báwo? Tó bá rìn kò lè wọlé mọ́. Báwo? Ẹ wọ́n pé wọ́n rìnrìn àjò, tó bá ṣe pẹ́rẹ́ gbẹ́sẹ̀ jáde, wọ́n ó tilẹ̀kùn mọ́ ni. Èmi ò mọ nǹkan kan mo dàpọ̀, ṣùgbọ́n ohun tí mo mọ̀ ní ohun tí mo gbọ́ mo sọ. Olúwa ní pé láìpẹ́ ẹ rìnrìn àjò. Kò pẹ́ láì jìnnà ní Ọlọ́run sì lànà tó kọjá òye ẹni yẹn. Ẹnìkan wà nú àdúrà yìí, o mọ bó ṣe, o tẹ̀ tí bẹ̀rẹ̀, o tẹ̀ tí dáwọ́lé, o tẹ̀ tí mọ bó ṣe ṣe, o kò ṣe ń wò búndúkú ni pé ah, báwo ni ń ṣe ṣe. Ṣùgbọ́n kó tó di àkókò báyìí lọ́dún yìí, tọdún tó ń bọ̀, kó tó di àkókò yìí lọ́dún tó ń bọ̀, kó tẹ̀ tó di oṣù keje, bí Ọlọ́run ti wà tí ẹ̀mí rẹ̀ ṣì wà tó lágbára lóhun gbogbo, ó máa di ẹni tí ń rìn ìrìn àjò. Gbogbo agbá tó sí ọmọlé, àkókò ti tó, ilẹ̀kùn ṣí fún ọ o. Yáàdà wàlíà, ó tẹ̀ tí mọ bó ṣe gbégbà, ó tẹ̀ tí mọ nǹkan tó ṣe, ṣùgbọ́n tó kó tó di àkókò báyìí lọ́dún tó ń bọ̀, bí Ọlọ́run ti wà tí ẹ̀mí rẹ̀ sì wà, kò yí ọ, yóò fi yí ọ. Ọ̀nà kó là fún ọ. Làlíàlà ushatiri bàbá pẹ̀tẹ́, ọ̀nà kó là fún ọ. Gbogbo ẹ̀yẹn porúkọ Jésù. Ire mi tọ̀ mí wá kọ́dún yìí tó parí. Wákàtà àbàkàtà, ó yá, ní orúkọ Jésù. Ire mi tọ̀ mí wá, ohun tó tọ́ sí ayé mi, ẹ máa bọ̀.
Ohun tó tọ́ sí ọ̀nà mi, ẹ wá kíákíá. Ohun tó tọ́ sí ayé àwọn ọmọ mi, ẹ máa bọ̀. Ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Háì màkúlà pásítì tẹ́lẹ̀yàbá wàyíyàbá kọ́ńtẹ̀lẹ́yàbá. Ohun tó tọ́ sí ayé mi, ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ ní orúkọ Jésù. Mòsó pẹ̀pẹ́kà. Ohun tó tọ́ sí mi, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ohun tó tọ́ sí ayé mi, máa bọ̀. Ohun tó tọ́ sí ọ̀nà mi, máa bọ̀. Ohun tó tọ́ sórí iṣẹ́ mi, máa bọ̀ ní orúkọ Jésù. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀ ní ọ̀nà mi. Màsúrà kàtà. Ọ̀nà là, ọ̀nà là, ọ̀nà là. Ògo bújáde, ẹwà fara. Ọ̀nà là, ògo bújáde, ẹwà fara ní orúkọ Jésù. Ọ̀nà là, ògo bújáde, ẹwà fara. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo tó ṣọ̀wọ́n ní orúkọ Jésù nínú ayé rẹ, ohun tó wọ́n táyé ò rí, tí wọ́n fẹ́ rí tó ò sì rí, ọba tó sàn wọ́n di púpọ̀ ní Samaria, tí gbogbo èèyàn sì wò pé àti ọba ni àti joyè ni, tó pé ohun tó ń sọ yìí kò lè ṣeé ṣe. Arákùnrin yẹn ò parọ́, òótọ́ ló wí lóòótọ́, ṣùgbọ́n kò torí pé ò fi Ọlọ́run kún ọ̀rọ̀ rẹ̀, ohun tó mú ìyà jẹ nìyẹn. Wọ́n ń jẹra wọn lénìí. Ọlọ́run ní ọ̀la òun ó di púpọ̀, kò sí mi wọ́n ṣe ṣe, ṣùgbọ́n torí pé kò fi Ọlọ́run kún. Tó bá ti fi Ọlọ́run kún ọ̀rọ̀ rẹ̀, gbogbo ohun tó sọ fún mi pé kò ṣeé ṣe yẹn, táyé mi kò lè dà yẹn, ìwọ sáà ti fi Ọlọ́run sí, mú Ọlọ́run kún, wàá rí i pé yóò ṣeé ṣe, torí ohun gbogbo ní ṣíṣe fún Ọlọ́run. Torí pé kò fi Ọlọ́run kún ọ̀rọ̀ náà, òun ló mú yà jẹ. Gbogbo ohun táyé sọ pé kò ṣeé ṣe, gbogbo táyé pé kò ní ọ̀nà àbáyọ, gbogbo táyé pé kò ní níbi gbà láyé, ní orúkọ Jésù, ọ̀nà kó là fún ayé rẹ̀. Yádà kúrabà kírìbà kó sàtà màyádà brando raba ó sàtà. Ọ̀nà kó là, ọ̀nà kó là, ọ̀nà kó ṣí fún ọ ní orúkọ Jésù. Mo gbàdúrà, mo paláṣẹ ní orúkọ Jésù, ọ̀nà rẹ kó là, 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 kó là. Ọ̀wọ́n kó di púpọ̀, ọ̀wọ́n kó di púpọ̀, ọ̀wọ́n kó di púpọ̀, ọ̀wọ́n kó di púpọ̀. Ohun táyé fi ń jọ níyà ní orúkọ, ohun táyé fi ń dùn ọ́ ní orúkọ Jésù, kó dópin lónìí. Ọlọ́run, lórúkọ Jésù, kó dá sí ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù, kó gba ìyà rẹ sọnù ní orúkọ Jésù, kó gbọ̀n ìyà rẹ sọnù. Ó yá, ó yá, gbọ̀nà, gbọ̀nà, bàbá, gbọ̀nà. Iṣẹ́ rẹ rèé, àwọn èèyàn rẹ ti dé wá. Olódùmarè, gbàṣẹ́ rẹ sínú ayé wọn. Ó yá ṣe, ó yá ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó yá, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Má fà àkókò ìṣeré, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Jésù. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ? Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ? Ó yá, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Jésù. Ó yá, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Jésù. Ó yá, ó yá, ó yá, gbé ohun tó béèrè lóhun tó fẹ́ lọ́wọ́ Jésù. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe? Ọlọ́run yìí ó lágbára. Ọlọ́run mi lágbára o. Ọlọ́run mi lágbára. Agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Agbára ló ń bẹ lọ́wọ́ bàbá. Béèrè ohun tó fẹ́. Agbára, agbára ipò o, agbára. Béèrè ohun tó fẹ́. Mo ní agbára, agbára ipò o, agbára alágbára lọ lọ́rùn mi. Agbára, agbára, agbára ipò o, agbára. Mo ní alágbára lọ Ọlọ́run mi. Agbára, agbára, agbára ipò o, agbára alágbára lọ lọ́rùn mi. Agbára, agbára, agbára ipò o, agbára. Ohun tó wí níwájú Ọlọ́run lónìí, ohun tó sọ níwájú Olódùmarè lónìí pé kó ṣe ju bẹ́ẹ̀ lọ, kó ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Gbogbo èèyàn tí a dè, gbogbo èèyàn tí a dí ọ̀nà mọ́, gbogbo èèyàn tá à ń fari sẹ́yìn nínú ayé wọn, ní orúkọ Jésù ti Kristi ti Násárẹ́tì, ọba tó lè ṣohun gbogbo, ó ní ní orúkọ Jésù kí gbogbo ẹkún kó wólẹ̀. Mo ní ohun tó wí jáde lẹ́nu yẹn, ní orúkọ Jésù, kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ní orúkọ, torí pé ò gbè lọ́wọ́ ènìyàn, torí pé o fìgbẹ́kẹ̀lé síwájú Ọlọ́run. Òun náà ti gbẹ́kẹ̀lé Olúwa, olójú kì yóò tè wọ́n, wọ́n dàbí òkè Síónì, ètí a kò lè ṣílẹ̀dí, ètò dúró dára ẹ̀. Torí pé o fìgbẹ́kẹ̀lé sínú Ọlọ́run, tó lọ tọ́ Ọlọ́run aráyé wá, tó lọ sì bèrè wájú rẹ̀ ní orúkọ Jésù lónìí, ó tó bèrè gángan, ó yá, kó o gbà á.
Mo pe ọ̀run rìkádìà básítẹ́lìà brápàpà. Mo pè lórúkọ Jésù Kristi kó dẹ̀ lóhùn. Ọ̀run rẹ kó ṣí sílẹ̀ fún ọ. Ayọ̀ kó dé bọ̀ nọdún yìí lórúkọ ò ní sọnù. Ayàkàtà ayà bàbá ò ní sọnù. Agbára kó yọká, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Gbómi náà sókè. Ọlọ́run wo yóò mi ìsímọ́. Àṣẹ Ọlọ́run kó wọnú omi lọ. Àṣẹ ìwòsàn kó wọnú omi lọ. Kó mú lára dá ní orúkọ Jésù, kó sàn, kó mú ìwòsàn wá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa, gbogbo èèyàn tí ń gbàdúrà fún ọmọ, gbé ọwọ́ lé inú rẹ̀. Ọlọ́run alààyè, lórúkọ Jésù, gbogbo èèyàn tí ń wọ́ ọmọ o, Mikali síde àríbá àríbá ó sàkúrà àtà lónìí, ó yá sí wọn nínú andalabosa. Ọmọ ò ní jẹ ọ́ níyà mọ́. Màtórí kàpàtórí àdá ẹ gbogbo àwọn tó wà ní oyún lọ́wọ́lọ́wọ́ yìí, wẹ́rẹ́ ló bì í. Ọmọ náà ò ní sọnù, kò ní dòkú. Àndòlà ó ṣàtàrí àbá, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín. Kíákíá, má sì lọ. Mo pa àkókò ètò àkókò àdúrà ti tó. Announcement rèé. Ẹ àdúrà yìí ó bẹ̀rẹ̀ ní Monday, àwẹ̀ wa sì bẹ̀rẹ̀ ní Monday. Ní ọ̀sẹ̀ tí ń bọ̀, à ń gbà àwẹ̀ ọjọ́ 3, Monday, Wednesday àti Friday. Àwa ti Yorùbá, nínú àdúrà Yorùbá, ńgbà tá a bá gbà wọ́n yẹn tán ní Saturday, la máa break àwẹ̀ wa ní Saturday. Tó a máa gbà ní Friday wọjúmọ́ Saturday, àwa wá sínú àdúrà báyìí, àwa parí àdúrà yẹn àtàwẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, ohun kan mo ní kó mú wá, ohun tó jẹ́ ohun tó fi ń ṣiṣẹ́, tó jẹ́ iṣẹ́ ọwọ́ rẹ. Ìkejì, n fẹ́ kó kọ ohun tó dàbí ẹni pé ó ṣó pé ó tóbi fún ọ, pé kí ni pọ̀ jù fún mi. N fẹ́ kó kọ àwọn kíní yẹn lẹ̀. Ẹ̀ á wọnú àdúrà. Ohun tọ́lọ́run bá bá sọ nú àdúrà yẹn o àti ìmọ̀, ṣùgbọ́n mọ̀ pé ó bẹ̀rẹ̀ Monday. Ohun tá a máa ṣe ni pé bá a ṣe ń ṣe ti Yorùbá tán, bá a ṣe ń ṣe ti òyìnbó tán, ó lè má jẹ́ àkókò púpọ̀, a máa break ẹ̀ púpọ̀ sí ìpele. Bá a ṣe ń ṣe ti òyìnbó tán, a máa ṣe ti Yorùbá. So mo ṣe fẹ́ káwọn ká lè ṣe mo pé lẹ́tà ó lè jẹ́ pé òyìnbó là ń ṣe, ṣùgbọ́n a máa mú ti Yorùbá yẹn mọ́. So bá a ṣe ń gbàdúrà ti òyìnbó tán ní a tún ṣe ti Yorùbá. So ó lè má jẹ́ àkókò púpọ̀, ṣùgbọ́n ìgbàgbọ́ rẹ ni. Ẹ wò bí rí i pé àwọn kankan kì yóò lọ nínú ayé wa bí kò ṣe nípa àwẹ̀ àtàdúrà. So Olúwa ti ń sọ fún mi ká gbààwẹ̀ ọjọ́ 3 yìí. Mo kàn ń gbàsẹ́gbẹ́, mo kàn ń gbàsẹ́gbẹ́, mo ń gbàsẹ́gbẹ́ tipẹ́tipẹ́, ṣùgbọ́n àkókò ti tó ká gbà. Ẹni tó ń sọ àní ẹ gbàwẹ̀ sẹ́, gbàwẹ̀, gbàwẹ̀, gbàwẹ̀. So ẹ jẹ́ ká gbàdúrà yẹn. Òun fẹ́ kó sọ fún gbogbo ènìyàn, kó sọ fún gbogbo èèyàn nípa àdúrà yìí. Mo dẹ̀ fún àwọn táwa lórí Facebook yẹn, tá a bá ti wá sórí line, mi ì fẹ́ kí n máa sọ ká wà ní àdúrà pé ó yá, share it. Mi ì fẹ́. Tá a bá ti wọlé, immediately tó bá ti wọnú àdúrà yẹn, the first button tó máa tẹ̀ bí wọ́n bá ti wọ bẹ̀, share ẹ̀ ni. Hallelujah, share ẹ̀ ni. Àwọn tó wà lórí YouTube, tá a bá ti wọnú àdúrà, share ẹ̀ ni. Ẹ mọ̀ pé Ọlọ́run á ràn wá lọ́wọ́. Lastly tí màá sọ, àwa tá a wà lórí phone 712 yẹn, ẹ wọ́n tó bá tó wà, ẹ mo fẹ́ kẹ́ ẹ rí pé mi kì í dial line yẹn mọ́. Mo kàn tún wò ó lé ní pé jẹ́ kí n dial line yẹn lé ní ni. Mo fẹ́ ká mọ̀ pé ẹ kọ line, torí line yẹn ó ń cost àwọn èèyàn lówó, àwọn tó bá dial line yẹn. So jẹ́ kí n fún yín ní nọ́mbà. Ìwọ tó wà lórí 712 yẹn o, táwa ẹ gbọ́ o, in case tí n bá dá ẹ̀ mọ́ o, torí mo rí àwọn èèyàn lórí line yẹn náà, mo ṣe wú àwọn èèyàn bẹ́ẹ̀. Mi at least ọ̀sẹ̀ tó kọjá mi tiẹ̀ mi lọ bẹ̀, ṣùgbọ́n mo tún wá rí ọkàn mi tún lọ bẹ̀ láti jẹ́ kí n ṣáà tún wò ó bóyá àwọn èèyàn máa wà ń bẹ̀. Mo dẹ̀ bá àwọn èèyàn ń bẹ̀, ó yà mí lẹ́nu. Ṣùgbọ́n ẹ kọ nọ́mbà yìí lẹ̀: 218 218 548 0624. Màá tún sọ again: 218 548 0624. And access code sí yẹn ó jẹ́ 2016# or ladder sign, 2016# or ladder sign. That's nọ́mbà kan nìyẹn o tí a níyẹn nìyẹn tí a tún lè a fi lè wọnú àdúrà yẹn. Ìkejì rèé tá a lè máa lò, tá a lè ìkejì jẹ́ 8 7 857 857 216 6700, 857 216 6700 and access code yẹn jẹ́ 889788, 889788. Nọ́mbà yẹn ni la lè lò láti dá ẹ̀ lórí fóònù láti wọ inú àdúrà. So 712 yẹn, àwọn èèyàn ń lò ó, ń cost àwọn èèyàn lówó. So immediately wọ́n dà so wọ́n ń lò mọ́. So mo sọ ká wá other line láfi ní two line again me. So mo kọ̀ wò ó ní mo kẹ́ kí n check dá ẹ̀ lẹ́nìí. Mo yà mẹ́rin pé mo bá yàn bẹ́ẹ̀. So ẹ jẹ́ ká mú nọ́mbà yẹn in case n bá lo nọ́mbà yẹn, tá a bá lo nọ́mbà yẹn mọ́. So nọ́mbà tá à ń lò nìyẹn. Ẹ jẹ́ ká sọ fún àwọn èèyàn. Ọlọ́run á sì wà lọ́wọ́. Mo fẹ́ ká ránṣẹ́ lọ́wọ́ láì méjì yìí. Speaker aláti increase ẹ̀, owó ni, kò ń ṣọ̀fẹ́, owó ni. Ìwọ tọ́lọ́run bá láti owó láti increase line yẹn ti wà, ó ti wà choked up. The radio line, Àkókò Ayọ̀mí, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi lórí Àkókò Ayọ̀mí lórí rédíò yẹn, owó láti increase ẹ̀, ó ń kú. Mo rántí pé wọ́n sọ lẹ́jọ́ mẹ́ta pé kò ṣiṣẹ́ torí kíní yẹn, gigabyte àti lò àti exceed the limit of our, so wo ló fi kú fún for meantime. So we have to increase it. So mọ̀ pé ìwọ tọ́lọ́run bá ràn lọ sí website wa, fcministry.org, fceministry.org, like click donation button, click on it. Or ìwọ tó wà lamẹ́ríkà, wọ́n pè kíní kan ní Cash App. Tẹ́ bá download ẹ̀, you can, ẹ lè lo 240-593-2570 láti send, láti jẹ́ alábùkún fún òun, láti fi ọrẹ yẹn ránṣẹ́. 240-593-2570 yóò lọ sínú àkáǹtì ilé ìjọsìn. Hallelujah. Jẹ́ kí n gbàdúrà fún yín. Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run gbogbo ẹran ara o, báà làwọn èèyàn yóò mọ̀ pé àdúrà wọn gbà? Báà ni wọ́n ṣe mọ̀ pé ìwọ Ọlọ́run gbọ́? Ní ìgbà tí ìwọ Ọlọ́run bá sì fèsì ni o. Ní ìgbà tí ìwọ Ọlọ́run bá fèsì pẹ̀lú agbára, pẹ̀lú ògo rẹ̀ àti ẹwà rẹ̀. Lónìí, ó sọnù rẹ̀ pé tàbá ké pé ìwọ Ọlọ́run, pé ìwọ Ọlọ́run ó dáhùn, ìwọ Ọlọ́run ó sì ṣe ohun tuntun tí gbogbo ayé ó sì rí. Gbogbo ènìyàn tí ń mẹ́nu àdúrà yìí, èyí tó gbàdúrà tó sì fohùn wọn síwájú ìwọ Ọlọ́run, gẹ́gẹ́ bọ́n ti wí o, gẹ́gẹ́ bọ́n ti sọ, láti mọ̀ pé ìwọ ni Ọlọ́run tí ń gbọ́ àdúrà, bóyá dá wọn lóhùn, ṣèyanu ńlá nú agbára ńlá, fẹ̀rí hàn fún ayé wọn, fún ògo àtẹwà rẹ̀ hàn báyìí, kó sì mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ tí Ọlọ́run, àdìpàdàpọ̀tẹ̀ mímọ́ kó máa bọ́ ọ gbé. Ìyanu tó ṣẹlẹ̀ ní ayé rẹ̀ káyé kó rí o, kó sì yìn Ọlọ́run lógo. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Olóòṣèwò.